Mo kí yín, ẹ káàbọ̀ padà, gbogbo ẹ̀yin èèyàn ìlú, sórí ètò Ayétòrò níkànnì Kaftan Television Yorùbá tí a ti ń ṣe àfojúsùn ayé tó rẹwà. Abala ìlera wa náà ni akánlù yìí. Ẹ jẹ́ kí n máa kí dókítà wa káàbọ̀ sórí ètò lónìí, Dókítà Olúbùsáyọ̀ Modúpẹ́. Dókítà wa, mo kí yín, ẹ káàbọ̀ sórí ètò lónìí o.
Ẹ ṣé, olóòtú.
Ẹ bá ń kí gbogbo ọkàn tí wò wá lágbàáyé.
Gbogbo ọkàn tó ń wò wá ní àgbáyé, a tún ti dé bá a ṣe ń dé o. Ó dá mi lójú náà pé nǹkan tá a mú wálé ni nǹkan tó máa ṣe àǹfààní fún gbogbo wa ni.
Bẹ́ẹ̀ ni, bó ti máa ń wáyé ní gbogbo ìgbà nu, torí ìlera ọmọ adarí oorun ó jẹ àwa lógún níkànnì yìí la ṣe mú ètò wá sí ojú ìwòran yín gbogbo ìgbà. Wọ́n ní ìpolówó ọjà ńlá gúnmọ̀ òwò. Kí lẹ̀yin ń ṣe lọ́dọ̀ yín? Níbo lọ́fíìsì yín wà? Kí làwọn fi tóni létí pàtàkì tẹ́fẹ́ fi táyé létí? Fóònù nọ́mbà wo lẹ̀ ń lò tẹ́fẹ́ ká máa ṣàlàyé fáwọn èèyàn? Gbogbo ń tẹ́ ń ṣeun, gbogbo àgbáyé ni ó máa bá yín gbọ́. Ojú òní tí wá o. Àwọn èèyàn ó bá yín dówó pọ̀. Wọ́n ní information is power, àwọn onígẹ̀ẹ́sì ni máa ń wí bẹ́ẹ̀. Ìfitónilétí yín yóò dọ́dọ̀ gbogbo èèyàn. Ó dáa, kí n má bàa ojú òpó lọlé olóró, kí n má fi ọ̀pá pọ̀lọpọ̀lọpọ̀pọ̀lọ́. Níbo là ń lọ lónìí? Kí la fẹ́ gbé yẹ̀wò? Kí ni dókítà wa, kí ló fẹ́ yànnàná fún wa lónìí? Ẹ jẹ́ kí n bi dókítà. Wọ́n ní ẹnu oníkàn ńlá tí ń gbọ́ pọ̀n. Dókítà wa, bolẹ̀ ń gbé wa rè lónìí o?
Ibi tá à ń lọ lọ́jọ́ òní kì í ṣe ibi tó jìnnà púpọ̀.
ń bọ̀
Àìsàn ní kan báyìí la fẹ́ sọ̀rọ̀ nípa. Lédè òyìnbó, a máa ń pè ní obesity. Obesity.
Obesity. Ṣé kìí ṣe kéèyàn ó sanra lásán jù?
Bẹ́ẹ̀ ni.
Sísanra jù.
Bẹ́ẹ̀ ni.
Ṣé àìsàn tó ní?
Àìsàn tún ni. Tó òun fúnra ẹ̀ tó ń fa àìsàn.
Béèyàn bá sanra jù báyìí, àìsàn ni kéèyàn ó sanra jù.
Bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni.
Ó tún fa àwọn àìsàn fúnra rẹ̀. Ṣùgbọ́n àwọn èèyàn, kéèyàn ó sanra kó yọkùn, wọ́n ní olúwa rẹ̀, wọ́n ló yọ̀dí yọkùn, wọ́n ní ó yọ̀dí yọgẹ̀, ó tún yọkùn fẹ́rẹ́rẹ́. Àwọn èèyàn máa ń ka kéèyàn ó sanra, wọ́n máa ń kà sí àmì ọlá, pé bí èèyàn bá tiẹ̀ lówó lọ́wọ́, ṣùgbọ́n tó bá ti sanra tó yọkùn, àwọn èèyàn máa kan sára sí i pé ọ̀rá jẹjẹun.
Ẹni bí èèyàn lówó,
Ẹ o.
bí èèyàn ò lówó, tí ó bá sanra jù, wàhálà ló ń fà fúnra ẹ̀. Kì í ṣe àmì ọlá, àmì pé olú ẹ̀ ń kill ara ẹ̀ softly ni.
Ó ń tọ̀ ń kú díẹ̀díẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Péyàn sanra jù.
Bẹ́ẹ̀ ni.
Ṣùgbọ́n dókítà wa, àwọn èèyàn kan tí wọ́n wò pé ó dà ń pé olúwa rẹ̀ jẹun jẹun kò sì yọ lára rẹ̀, pé káwọn náà ká máa dọ́gbọ́n sí díẹ̀díẹ̀, wọ́n sì ń lo oògùn máa wú, àwọn kò máa wú, ẹ̀rẹ̀kẹ́ ó yọ, ikùn ó yọ, ìdí ó yọ, gbogbo rẹ̀ ó ṣe bọ̀gẹ̀ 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 bọ̀gẹ̀. Èyí ò tó ń kọ́.
Ẹni tó bá ń ṣe yẹn, ó bí ẹni pé olú ẹ̀ ń fi ọwọ́ ara ẹ̀ fa wàhálà ni. Òótọ́ tó wà ń bẹ̀, nígbà táwọn náà ń gbọ́ pé téèyàn bá sanra, pé àmì pé owó wà lọ́wọ́ ni.
Àwọn èèyàn máa pólúwa rẹ̀ lé.
Òótọ́ tó wà ń bẹ̀ ni wípé ẹni tó bá ń lọ ń lo máa wú, onítọ̀hún kò ní ìmọ̀ ni.
Bẹ́ẹ̀ bá ti ń kó máa wú jẹ.
Bẹ́ẹ̀ ni, kò ní ìmọ̀.
Kò ní ìmọ̀.
Àìní ìmọ̀ ló fi ń ṣe, ó fi ń hùwà òmùgọ̀. Tọ́wọ́ ara ẹ̀ ló fi ń ṣe ra ẹ̀ yẹn.
Ó ń fọwọ́ ara rẹ̀ mọ́ ògùn jẹ. Ó dáa, ẹni kéèyàn sanra lásán jù, ẹni àìsàn ni.
Bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni.
Kí làwọn ń tẹ́ ẹ rò pé ó máa ń fà á téèyàn fi ń sanra lásán jù?
Nǹkan tó ń ṣẹlẹ̀ ni pé gbogbo wa là ń jẹun.
Bẹ́ẹ̀ ni.
Tá a bá jẹun, oúnjẹ tá a jẹ yẹn, ládìgbà kan á da energy tá a pè ní calorie lára ẹ̀ náà là á fi ṣiṣẹ́, là á fi sá kiri. Tí Lédè òyìnbó wọ́n ní tí imbalance bá ti wà, tí energy tí oúnjẹ tá a jẹ tó fún wa, tí a bá wá lò tó, ká expend the energy yẹn.
Pé òṣùwọ̀n oúnjẹ tá a jẹ báyìí.
Ẹ ò tó, ẹ mọ̀, tá a bá jẹ́ bẹ́ẹ̀ yẹn, a máa da calorie tá a mọ̀ sí energy.
Ẹ o. Ẹni a gbọ́dọ̀ fi oúnjẹ tá a jẹun ṣiṣẹ́.
Ó yẹ ká fi ṣiṣẹ́. So orí bẹ́ẹ̀ ni pé bí example pé a jẹ oúnjẹ kan, energy tó fún wa ó jẹ́ 100, 100.
Okun tó fún wa jẹ́ 100.
100 calories. Ó yẹ ká burn ẹ̀ náà.
100 ká fi ṣiṣẹ́.
Ọ̀kókó kékeré tá a fi ṣiṣẹ́. Ṣùgbọ́n tí a bá burn ẹ̀, nǹkan tó ń padà ń da fat nìyẹn.
Ọ̀rá.
Ọ̀rá.
Sínú àgọ́ ara.
Bẹ́ẹ̀ ni, téèyàn á bẹ̀rẹ̀ sí tóbi, tóbi, tóbi.
Ó dá, dókítà wa, jẹ́ ń béèrè báyìí. Ẹni bẹ́ẹ̀ yẹn bá jẹ oúnjẹ tó sì fún yàn ní okun, ẹnájì bíi 100, pé a gbọ́dọ̀ fi oúnjẹ òun ṣiṣẹ́.
Bẹ́ẹ̀ni. A gbọ́dọ̀ fi ṣiṣẹ́.
Kó já gbogbo ẹnájì lọ́lẹ̀.
Kò túmọ̀ sí pé ká jà tán. Kò túmọ̀ sí pé ká jà tán, bọ́ a gbọ́dọ̀ lò ó.
Ká lu ẹnájì dáadáa.
Bẹ́ẹ̀ni.
Pé oúnjẹ tá a jẹ yìí, ó gbọ́dọ̀ yòrò dáadáa o.
Bẹ́ẹ̀ni, tí ò bá yòrò, á lọ, ó máa di ọ̀rá sí ara ni.
Ó dáa, nínú ẹnájì bíi 100, èló lèèyàn lè já tó lè iṣẹ́ wo lèèyàn lè ṣe tí ó fi lè já wálẹ̀, àbí èló lèèyàn lè já sí tí ó ṣe àgọ́ ara láǹfààní tí ò ní dọ̀rá?
Iṣẹ́ tá a bá ń ṣe then bí ẹ̀yà ara wa náà ṣe rí. Ẹ rí i pé àwọn kan, wọ́n á ní ní ìran wọn, wọ́n máa ń lómi lára.
Bẹ́ẹ̀ ni, wọ́n ní bàtí ẹ̀ lówó lọ́wọ́, kódà gan wọn àìmọ̀ kò jẹ́ kéèyàn mọ̀ pé yà ń jẹ wọ́n.
Irú àwọn ìran kan wà tó jẹ́ pé ara kò ń tètè ń lo
energy.
So a máa store àdá fat. So olúkúlùkù ló gbọ́dọ̀ mọ̀ bí ara òun ṣe rí. So nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn.
Kálukú ló gbọ́dọ̀ mọ̀ bá lóun ṣe rí àti bó ti lè máa jẹun lóṣùwọ̀n.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
Ó dáa, irú àwọn ìjàmbá àbí ewu wo ló wà nínú kéèyàn sanra lásanjù?
Ká kọ́kọ́ bẹ̀rẹ̀ pẹ̀lú hypertension. Ó lè fa hypertension.
Ẹ̀jẹ̀ ríru.
Bẹ́ẹ̀ni. Ó lè fa stroke. Ó lè fa diabetes.
Ìtọ̀ ṣúgà.
Bẹ́ẹ̀ni. Ó lè fà á kéèyàn tètè ní arthritis tá a máa ń pè ní rheumatism. A dẹ̀ túmọ̀ pé téèyàn bá sanra jù, ó ń fa àwọn jẹjẹrẹ kan.
Ah, béèyàn bá tún sanra jù, ó ti tún ṣàkóbá àwọn jẹjẹrẹ kan.
Bẹ́ẹ̀ni. Jẹjẹrẹ àwọn oríṣi kan. Òótọ́ tó wà bẹ́ẹ̀ ni pé sísanra jù, ó wà nínú nǹkan tó ń fa ọ̀pọ̀lọpọ̀ nǹkan tá a máa ń pè ní non-communicable diseases. ara àwọn tí ò tún ṣe pé ó máa ràn yàn.
Àwọn àrùn tí tí ò lè ràn yàn.
Bẹ́ẹ̀ ni.
Tó yẹ pé inú àgọ́ ara ń tọ̀ nìkan ni ó wà.
Bẹ́ẹ̀ ni. Àwọn ibi tí sísanra jù ó lè fàjẹ́, torí ẹ̀ mo fi sọ wípé sísanra jù táwọn èèyàn sí obesity kò ní nǹkan ṣe pẹ̀lú ọlá, pẹ̀lú owó. Èèyàn gan lè tálákà gan tó sanra.
Bẹ́ẹ̀ ni. Ó dáa, jẹ́ ń béèrè báyìí, dókítà wa. Bó lè yàn ó ti sanra tó tí ó bẹ fi bẹ̀rẹ̀ sí mú palára wá?
Ó ní bá a ṣe máa ń ṣe calculation yẹn. A máa ń pè ní BMI, body mass index.
Body mass index.
Index. Ìwọ̀n weight Àti bá a ṣe ga tó. À gbé weight lé orí height squared.
Bí èèyàn ṣe ga tó, á wà wo ìwọ̀n rẹ̀.
Ẹ̀ à ṣe méjèèjì pọ̀, à wá ṣe calculation. Ọ̀pọ̀lọpọ̀ àwọn fóònù tá à ń lò wọ̀nyí tá à ń pè ní Android yìí, wọ́n ní calculator yẹn sínú. Téèyàn bá ti download ẹ̀, tó bá ti sọ bó ṣe ga tó àti ìwọ̀n ẹ̀, ó máa calculate ẹ̀ fún ẹ, ó máa gbé síta. Tí ó bá ti tó 30 àbí jù bẹ́ẹ̀ lọ, àní onítọ̀hún ní obesity. Irú ẹ̀, mi ò mọ̀ bóyá mi mo ga jù àbí Ẹ fẹ́ rà mo ga jù yín lọ.
Ah, ó dà pé ga jù mí lọ.
Ó dàbí ẹni pé mo lára jù yín lọ náà díẹ̀.
Dáadáa, dáadáa.
Tí ẹ bá lára bí èmi ṣe lára yìí, obesity lẹ máa wà.
Ẹ o. Ẹ o. Bí mi ò ti ga tó yín, tí má tún wá lọ sanra tó yín, ó ti di èèyàn sanra lásán jù lọ.
Á da obesity. Irú èmi báyìí,
Ó ṣẹ̀ṣẹ̀ wá ń yé mi báyìí.
Body mass index mi kò tó 30 pé mo ga.
Ẹ o. Gíga yín ó gbé sísanra yín.
Bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni.
Ó túmọ̀ sí pé ó ṣe déédéé nù.
Bẹ́ẹ̀ ni.
Ṣùgbọ́n ká sọ wípé èmi tí mi ò ga tó yín, kí wàá tún wá sanra bíi ti yín.
Kẹwàá lára bí ṣe
Á jẹ́ pé béèyàn bá sanra dáadáa tó tún wá ga dáadáa, gíga rẹ̀ lè gbé sísanra wọn.
Ó lè gbé.
Ó yé mi bọ̀ báyìí, ó yé mi bọ̀ báyìí. Gbogbo ẹ̀yin èèyàn ìlú, abẹ́ ẹ̀ gbọ́, àwọn àgbà wípé ní téèyàn bá mọ̀, èèyàn mọ̀ náà nu. Bẹ́ẹ̀ ni wọ́n ní ìrírí nìpín àgbà. Ṣebí ní téèyàn bá mọ̀, òun ni yóò máa ṣiṣẹ́ lé lórí. Tí n bá wọ̀ ọ̀pọ̀lọpọ̀ ẹni tó jẹ́ pé ikùn èmi àti rẹ̀ kò yọ jura lọ tẹ́lẹ̀tẹ́lẹ̀ rí, ṣùgbọ́n láàrin bí oṣù 3 sóṣù 4 àbí láàrin ọdún kan tá a ti ra kàn, ọ rí i pé ikùn ti yọ, ó ti gọ̀ǹtì ọ àfi bí aboyún. Dókítà ní kì í sàmì ọlá, wọ́n ní àìsàn ni kéèyàn ó sanra kọjá bó ti yẹ. Dókítà ní àìsàn ni. Wọ́n tún wá wí pé sísanra lásán jù pé a tún máa tún fa àwọn àìsàn míì nínú àgọ́ ara ẹni. Èwo lè wo o? Torí ẹlòmíín sì ń wò pé ah, bí mo ti gbẹ yìí, bí mo ti gbẹ yìí, kò tiẹ̀ tẹ́ mi lọ́rùn. Dókítà, bẹ́ẹ̀ yẹn bá tún gbẹ jù, tó bá tún ṣaláì lómi la, ṣé kì í tún ṣàìsàn nu?
Ó tiẹ̀ dáa kí èèyàn gbẹ. Eléyìí tí wọ́n pè ní lẹ̀pa yẹn.
Ẹ o.
Lẹ̀pa dáa.
Mo rò pé bí àìsàn kan tún nu, bí àìsàn kan tún nu kéèyàn lẹ̀ pa.
Àfi tó bá pọ̀ jù, kó má jẹ́ pé àìsàn míì ló ń mú onítọ̀hún jò, àbí kó jẹ́ wípé àwọn kan wà tí wọ́n ń jẹun rárá, tó wọ́n ní jẹun, tó bá jẹ́ òun ni ó mú wọn rò dé, àìsàn ni. Ṣùgbọ́n tó bá jẹ́ èèyàn tó ń jẹun normally, ṣùgbọ́n tó jẹ́ lẹ̀pa, kò sí wàhálà.
Ẹ o. tó ń jẹun bó ṣe yẹ kó jẹun, ṣùgbọ́n tó lẹ̀ pa, àmì ọlá nu.
Bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni. Ah, ìyẹn gan làmì ọlá.
Abẹ́ ẹ̀ gbọ́ pé kéèyàn máa jẹun dáadáa, ṣùgbọ́n kí sísanra rẹ̀ kó mọ níwọ̀n, kó lẹ̀ pa, wọn lámì ọlá gangan nù. Ọ̀gá, ó dá dókítà wa. Yàtọ̀ sí kéèyàn ó sanra, yàtọ̀ sí bí ẹ ti ń ṣe àlàyé sísanra lásánjù yìí, yàtọ̀ sí kí èèyàn máa jẹ oúnjẹ tí ó máa jẹ́ kó sanra, kí làwọn nǹkan míì tí èèyàn tó lè máa ṣe tó lè jẹ́ kó tún sanra lásánjù?
Àwọn risk factors, mo ti kọ́kọ́ dárúkọ kan. Ó lè ràn ní ìran.
Nínú ìran ènìyàn.
Bẹ́ẹ̀ ni.
Bóyá nínú ìran wọn, wọ́n máa ń sanra ń bẹ̀, tí wọ́n sì máa ń yọkùn.
Nǹkan tó dẹ̀ fà á ni pé bí ara wọn ṣe ń lo oúnjẹ tí wọ́n jẹ. Ìkejì tó jẹ́ major risk factor ni pé bí a ṣe ń gbé ìgbé ayé wa. Ìkíní nípa oúnjẹ tá à ń jẹ. Òótọ́ tó wà mẹ́, àwọn míì ń jẹun jù.
Oúnjẹ àjẹjù.
Àjẹjù. Tó ń bá gbé oúnjẹ síwájú bíi Kilimanjaro ni.
Tẹ́rọ àbáyọ̀, èèyàn mélòó ló fẹ́ dá jẹ lé? Á lóun nìkan ni nǹkan tí family mi lè dá jẹ.
Tí ó sì parí gbogbo rẹ̀.
Á dẹ̀ parí ẹ̀.
Yóò sọ̀kìdílẹ̀. Hey.
Ìkan nìyẹn. Irú oúnjẹ wo la tún ń jẹ? Irú oúnjẹ wo? Ẹ mọ̀ pé láyé ìsìn a fẹ́ràn àwọn mídìmídìn, àwọn wọ́n máa ń pè àwọn kan ní fast food, àwọn oúnjẹ tí wọ́n ti process wọ̀nyẹn.
Bẹ́ẹ̀ ni. Oúnjẹ pápápá.
Àwọn wọ̀nyí.
Mídìmídìn.
Àwọn nǹkan tó ń mú tí wọ́n ní calorie tó pọ̀, ó dẹ̀ ṣeé ṣe torí calorie inú ẹ̀ pọ̀ kéèyàn má lè lò ó tán. Nípa oúnjẹ yẹn, nípa nǹkan tá à ń mú ńkọ́?
Àwọn nǹkan tá à ń mú yìí.
Bẹ́ẹ̀ ni.
Bí omi.
Àwọn omi dáa. Ṣé a fẹ́ràn omi ni? Àwọn ẹlẹ́rìn dòdò tó ń dùn yẹn.
Àwọn dídùn dídùn.
Dídùn dídùn yẹn, àwọn yẹn náà ní calorie tó pọ̀. Àwọn bùrọ̀dá wa, àwọn tó ń mu bíà, bíà náà ní calorie tó pọ̀.
Kábíyèsí.
Torí ẹ̀ ní
Fàájì weekend weekend.
Àtàlálẹ́.
Ó ga.
Òótọ́ tó wà ńbẹ̀ ni wípé ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà, ẹ rí i pé àwọn kan tó ń mu bíà, tó bá ní ikùn ẹ̀ máa yọ, á ní okú bíà tó ń mu ni.
Tẹ òun ti
Òun gan mọ̀ wípé ìgbà tó ń bẹ̀rẹ̀ sí mu bíà ní ikùn yẹn bẹ̀rẹ̀ sí tóbi sí. Mo dẹ̀ ń sọ ní gbogbo ìgbà tíyàn ní ọ̀pọ̀lọpọ̀, àfi èèyàn tí ò bá ní iṣẹ́ lọ́wọ́, tíyàn bá fẹ́ mu bíà, ìgbà wo ló máa mú?
Ọwọ́ ọ̀rọ̀ lẹ́nì.
Á ti parí iṣẹ́.
Yóò ti pa, yóò ti pé ọmọ tó bá ń ṣiṣẹ́ déédéé, ó yẹ kó lásìkò ìgbádùn, ìgbà tí ó fi jayé káì.
So á ti ṣiṣẹ́.
Lọ́wọ́ ọ̀rọ̀lẹ́ dọjọ́ alẹ́ bíi aago 8, 9.
Àwa. Tí wọ́n bá wá parí ẹ̀, kí wọ́n á lọ, wọ́n á lọlé, wọ́n á sùn, wọ́n ti mu calorie, wọn ò lò ó, wọ́n kàn sùn ní.
Ẹ o. Calorie ń bẹnu ọtí òun.
Ah, ó pọ̀.
Ó sì tún bẹnu ẹlẹ́rìí dòdò náà.
Bẹ́ẹ̀ ni.
Ṣé omi mímu, ṣé omi ò wá ní calorie ni?
Omi dáa, a fẹ́ràn omi.
Omi dáa.
Omi dáa.
Ṣùgbọ́n bí ẹnìkan bá wá ṣe déèyàn lálejò, téèyàn gbómi síwájú rẹ̀ tí ò gbé àwọn ẹlẹ́rìí dòdò, yóò mọ òkú olúwa rẹ̀ fẹ́ràn òun.
Ẹ mọ̀ pé mo máa ń sọ nǹkan ní gbogbo ìgbà tá a bá wá sórí ètò.
Ẹ o.
Mo ní ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà, àwọn nǹkan tí a fẹ́ràn yẹn, ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà àwọn ló dáa.
Àwọn tá a fẹ́ràn ló dáa.
Ló dáa fún ìlera wa. Torí ẹ̀ mo fi ní tóóró ló lọ Eléyìí tí gbogbo wa fẹ́ràn yẹn,
lọ́nà iye. ọ̀nà gbòòrò tó lọ síbi ìparun.
Ọ̀rọ̀ ìparun ló lọ.
Ọlọ́run má jẹ́ parun o.
So àwọn bí ẹlẹ́rìndòdò yẹn, gbogbo wa fẹ́ràn ẹ̀. Ọ̀nà ìparun ni. Omi tá a fẹ́ yẹn gan-an ni.
Ẹni bẹ́ẹ̀ yẹn bá mu ẹlẹ́rìndòdò ń tán, ó gbúdọ̀ bọ́ ní calorie tí ń bẹ ní.
A gbọ́dọ̀ burn ẹ̀. Ṣùgbọ́n ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà, kò sí nǹkan tá a máa fi ń ṣe mọ́.
A kàn lọ sùn ní.
Ẹ lọ wo àwọn tó máa ń mu ẹlẹ́rìndòdò gan-an, wọ́n máa ń sanra. And bóyá bá a ṣe wà ní studio yìí, ó kàn rẹ̀, ah, ẹ bá mú ẹlẹ́rìndòdò kan wá, mo jò ó, mo jókòó, ṣe bí mò ń kọ, ò bá jẹ́ pé mò ń ṣe editing news ni.
Bẹ́ẹ̀ ni.
Iṣẹ́ wo mo kí mo burn? Mo burn kankan.
Ẹlòmíì sì lè mu mẹ́ta kílẹ̀ tó ṣú.
Mi ò burn kankan, mo jókòó, mò ń mú.
Nínú air condition.
Ó wá mú mi lọ ìkẹta ìgbé ayé wa. Iṣẹ́ tá à ń ṣe, tá a pè ní tí ò mú wa ṣe eré ìdárayá, a ti bẹ̀rẹ̀ sí sọ.
Iṣẹ́ tí ò mú wa ṣe àṣìṣe àṣẹ làágùn.
Àṣẹ làágùn.
Ó tún wà ní tó
Journalist, you are not burning anything.
Kákan rojọ́.
Dókítà náà á jókòó, á bẹ̀rẹ̀ sí Ẹ máa kí sí à burn anything.
Yóò kọ̀wé.
Torí ẹ̀ mo fi sọ wí.
N tẹ́ ń sọ ní wípé a gbọ́dọ̀ ṣiṣẹ́ wàhálà ká làágùn.
Ìyẹn là á fi burn ẹ̀ dáadáa.
Ah, àwọn àgbẹ̀ mà káre o.
Ká wá ká tó rí àgbẹ̀ tó jẹ́ pé ó ń ṣiṣẹ́ àgbẹ̀, kì í ṣe àwọn tó ń jókòó sí inú mọ́tò tó ń lé àwọn èèyàn tó ń bá wọn ṣiṣẹ́ o. Àgbẹ̀ tó jẹ́ pé òun ló ń ṣe iṣẹ́ àgbẹ̀, mi ò rò pé mo ti rẹ́ lè tó sanra rí.
Níbi tí ó sanra jù.
Pé gbogbo nǹkan tó ń jẹ fáṣálì ló ń bọ̀ nù, kò síbi tá a dì sí.
Kò síbi tí ó dì sí.
Kò sí.
Gbogbo àwọn tó ń dì sínú àgọ́ ara ẹ̀ náà ló ń fàìsàn. Kábíyèsí Olódùmarè. Ó dá dókítà wa, bẹ́ẹ̀ bá ti wá sanra lásán jù báyìí, ṣó ti gbọ́jọ́ kú nù?
Kò gbọ́dọ̀ kú.
Ṣọ́nà àbáyọ wà?
Ọ̀nà àbáyọ wà.
Torí ẹlòmíì ó sanra, yóò tóbi fàkíà, yóò máa mí hẹ, bó bá gòkè báyìí ọ̀ràn
A máa mí ẹ lẹ́lẹ́.
Ẹlòmíì ó rò pé ah, pé okùn ẹ̀mí rẹ̀ ó já bó ti ń gòkè lọ́hùn.
Tó bá ń sùn, ìgbà míì a máa ń pè kí ní sleep apnea, mímí wọn lè ó lè ṣe é. Ọ̀nà àbáyọ wà.
Kí wàá ló lè jọ́nà àbáyọ tí ẹni tó ti sanra tẹ́lẹ̀, ẹni kì í ṣe ẹni lẹ́yìn ògbàdájọ́ kú báyìí? Kí ló lè jọ́nà àbáyọ?
Ọ̀nà àbáyọ kínní ni pípa oúnjẹ tó ń jẹ. Bẹ́ẹ̀ ni.
Oúnjẹ téèyàn ń jẹ ó lè ṣàkóbá sísanra. Ọ̀nà àbáyọ náà tó wà lórí oúnjẹ.
Bẹ́ẹ̀ ni.
Ah, ẹ là á.
Ẹni tó bá sanra jù, ó lè nílò kó rí specialist. A máa ń pè àwọn yẹn ní dietitian.
Àwọn tó mọ nípa àlàkalẹ̀ tó ń jẹ.
Oúnjẹ. Wọ́n á wo iṣẹ́ tó ń ṣe, èló ló lè burn nínú iṣẹ́ ẹ̀. Wọ́n á wo, ókè o, lójúmọ́ o, ò gbọ́dọ̀ jẹ ju calorie yìí. Tó gbogbo oúnjẹ tá à ń jẹ ló ní calorie.
Gbogbo oúnjẹ tá à ń jẹ pátápátá.
Bẹ́ẹ̀ ni, àwọn dietitian yẹn ti mọ̀ ọ́, wọ́n mọ̀ ọ́. Wọ́n á sọ pé, ah, ok, o máa mu bíà kan lálẹ́ àbí ẹlẹ́rìndòdò kan lálẹ́, ok, wọ́n á ti sọ iye ẹ̀. Bí obìnrin, calorie intake ẹ̀ lójúmọ́ kò yẹ kó ju 1,000.
Obìnrin.
1,200 sí 1,500. Tọkùnrin kò yẹ kó ju 1,500 sí 1,800. So tó bá ti wá bá ṣe calculation yẹn, so ok o, tó bá jẹ́ pé o tiẹ̀ ti fẹ́ mu ẹlẹ́rìndòdò, ok, ẹlẹ́rìndòdò iye báyìí ni lójúmọ́, o ò lè mu ju ẹlẹ́rìndòdò kan. Ó dẹ̀ máa dín pé oúnjẹ lè kò gbọ́dọ̀ ju eléyìí, oúnjẹ lè kò gbọ́dọ̀ ju eléyìí, kó lè pé oye tó yẹ kó Lójúmọ́.
jẹ lójúmọ́.
Nípa yẹn nìyẹn. Then èso àti ẹ̀fọ́.
Ẹ máa ń tẹnu ọ̀rọ̀ èso àtẹ̀fọ́ yìí.
Èso àti ẹ̀fọ́ ó jọ báwo máa ṣe pé bí gbogbo nìṣe ni.
Gbogbo ìṣe ẹ̀pà Ìjẹ̀bú.
Ẹ̀pà Ìjẹ̀bú. Ó dáa.
Ẹ̀fọ́ jíjẹ Àtèso.
àti èso.
Ṣùgbọ́n ẹ̀sọ́ ń jò ní ẹni ẹ̀fọ́ téèyàn bá ti sè dọjọ́ kejì, ẹni kò wúlò mọ́.
Nǹkan tí yẹn kàn ṣe ni pé roughage ni, téèyàn bá fẹ́ ṣègbọ̀nsẹ̀, á jẹ́ ó yá. Èèyàn nílò àti gbin.
Ẹni ṣùgbọ́n ẹ̀fọ́ téèyàn ń jẹ tó ṣe kàn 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 lẹ́nu, ẹ lóun ló dáa jù.
Bí ilé Bẹ́ẹ̀ ni.
ẹ̀fọ́ rírò. Gbogbo nìṣe ni lẹ̀fọ́ àtèso.
Bẹ́ẹ̀ ni. Ẹ fún èèyàn tó ti sanra,
Ń wò.
Irú báyìí kò compulsory kó jẹun ẹ̀ẹ̀mẹ́ta, ó lè jẹun ẹ̀ẹ̀méjì, ìkànnù oúnjẹ nígbà ẹ̀ẹ̀mẹ́ta, ó lè jèso àtẹ̀fọ́.
Lójúmọ́. Lójúmọ́.
Bẹ́ẹ̀ ni. Then onítàn ò lè máa mú bí Mountain Kilimanjaro àbí Mountain Everest mọ́.
Kó mọ ẹ̀bà síwájú àbí ìrẹsì.
Bẹ́ẹ̀.
Tó kó wà rẹ̀ síwájú bíi típà.
Bẹ́ẹ̀ ni. Onítàn gbọ́dọ̀ sá fún ẹlẹ́rìndòdò, kì í ṣe ẹlẹ́jà kan máa mú bí ẹni tí
Bí àfi ṣe.
Ó dẹ̀ gbọ́dọ̀ máa ṣe eré ìdárayá.
Béèyàn bá sanra jù.
150 minutes in a week.
Béèyàn bá sanra jù, ó gbọ́dọ̀ máa ṣeré ìdárayá.
Bẹ́ẹ̀ ni.
Yóò wá máa jò.
Bẹ́ẹ̀ ni.
Yàtọ̀ sí ilé, àwọn oògùn wà náà
Ẹ o.
tó máa ràn yàn lọ́wọ́.
Àwọn oògùn téèyàn lè lò.
Bẹ́ẹ̀ ni, àti jò. Ṣùgbọ́n o ò kàn lè dá lo oògùn kó má ṣe eléyìí tí mo ti kọ́kọ́ sọ síwájú. O ò lè máa lo oògùn kó máa jẹjẹkújẹ, kó máa mùmúkúmu, kó máa ṣe eré ìdárayá.
Èèyàn lè máa lo oògùn kó sì tún máa mu bíà.
Kó máa ṣe gbogbo nǹkan tá a ní kó máa ṣe. Á kàn rí i pé kò ṣiṣẹ́ bó ṣe yẹ kó ṣiṣẹ́ ni. Tó bá lo oògùn, gbọ́dọ̀ lò ó mọ́ lifestyle tá a ti sọ yẹn. Bẹ́ẹ̀ ni.
Ohun tó ń sì padà bọ̀ kù.
Bẹ́ẹ̀ ni. Yàtọ̀ sí ìyẹn gan, wọ́n lè ṣiṣẹ́ abẹ.
Ẹ o. Iṣẹ́ abẹ.
Iṣẹ́ abẹ tún wà.
Fún ẹni tó bá sanra jù.
Bẹ́ẹ̀ ni.
Ṣé ìfun rẹ̀ kọ́ ni wọ́n kókó wa wọn?
Ah, ní ọ̀pọ̀lọpọ̀ stomach ni wọ́n máa ń lọ. Àgbẹ̀ ẹ mọ̀, tá a bá jẹun, a kọ́kọ́ lọ eléyìí gan tá à ń pè ní ikùn, stomach.
Ẹ o. Sínú Àgbẹ̀dùn.
Ẹ agbẹ̀dùn yẹn, a kọ́kọ́ dúró síbẹ̀. Ibẹ̀ yẹn ni wọ́n ti máa ń ṣiṣẹ́ abẹ yẹn jù ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà, so that nǹkan tó máa jáde kúrò ńbẹ̀ kò ní pọ̀, nǹkan gan tó lè jẹ kò ní pọ̀. Tí wọ́n ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà, wọ́n lè mú stomach yẹn kéré, so oúnjẹ tó máa wọ ọbẹ̀ á kéré.
Ń wo. Tí ó ti yó kíákíá. Ẹ ṣé dókítà, ojú òní tì yín. Ah, gbogbo ẹ̀yin èèyàn lú, ọ̀rọ̀ la ti ń gbọ́ látẹ̀ nǹkan yìí o. Ó sì dáa kí àgọ́ ara wa ká wà nílera pípé, ó sùn jọjọ o. Àbí ìlera lọ́rọ̀. Bí ara èèyàn bá wà nílera pípé, lóńtọ̀ òǹtọ̀ ó tó ronú ṣe rere. Àbí ṣó dáa kéèyàn máa fowó wá ìsàn? Kódà ṣùgbọ́n bẹ́yẹn bá farabalẹ̀ gbọ́ àwọn àlàyé yìí, èèyàn sì wà lálàáfíà. Bóyá a ti ráwọn àkókò kan tá a ti pẹ̀kẹ́lù lórí ètò Ayétòrò yìí tẹ̀yìn ò láǹfààní àti wò ó. Ẹ láǹfààní àti tún wò báyìí o. Ẹ lọ sójú òpó ìtàkùn agbọ́rọ̀káyé wa yìí, lórí ojú òpó YouTube, ẹ tẹ Ayétòrò Kaftan TV sórí YouTube yín. Gbogbo àwọn kókó tá a ti pẹ̀kẹ́lù lórí ètò ní ó gbé jáde fún yín. Èyí tẹ́ bá fẹ́ wò ń bẹ̀, èyí tá a pẹ̀kẹ́lù nígbà tẹ́ ẹ̀ sí ń léwu, ẹ kílíkì yùn, ẹ wò dáadáa. Bóyá ìtọ̀ ṣúgà lẹ fẹ́ wò, bóyá jẹ̀díjẹ̀dí lẹ fẹ́ wò, bóyá àrùn jẹ̀dọ̀jẹ̀dọ̀ lẹ fẹ́ wò, bóyá ẹ̀fọ́rí ìtúlu lẹ fẹ́ wò, bóyá ibà yẹ́lò fìfà lẹ fẹ́ wò, bóyá ibà táífọ́ọ̀dù lẹ fẹ́ wò, bóyá ibà màlẹ́ríà lẹ fẹ́ wò, bóyá ibà lásà lẹ fẹ́ wò, àtàwọn àbà, ẹ láǹfààní àti wò lójú òpó YouTube. Ẹ má wàá di aládàáni kan jẹ́ o. Bẹ́ẹ̀ bá ti wò tán, ẹ share rẹ̀ pẹ̀lú àwọn èèyàn yín, ẹ like ń bẹ̀. Ẹ bá ti ń ṣàǹfààní fún yín, ẹ̀yin náà ẹ ṣàǹfààní fún iléeṣẹ́ wa. Ojú òní ti wá, àjọṣepọ̀ òní bàjẹ́. Dókítà, ẹ kú látẹ̀ nǹkan.
Ẹ ṣe olóòtú.
Àwọn ìbéèrè ń bẹ níwájú mi ń bí tí àwọn aráàlú tí ti fi ṣọwọ́. Ẹ̀yin tí ẹ bá rí ìbéèrè yín, tàbá ka ìbéèrè yín jáde lórí ètò yìí, ohun tó ṣẹlẹ̀ ní pé ẹ ò tẹ̀lé àṣẹ àti ìlànà tí a fi ń ṣètò lórí ètò yìí ni n tó fà á nù. Ìlànà ètò wa ní pé bẹ́ẹ̀ bá ti fi àtẹ̀jíṣẹ́ ṣọwọ́ sórí ètò yìí, tẹ́ ẹ béèrè béèrè lọ́wọ́ wa, orúkọ yín àti ìlú tẹ́ ẹ wà, ẹ fi sí i. Bó jẹ́ orílẹ̀-èdè Nàìjíríà lẹ wà, bórílẹ̀-èdè ibòmíì, á kà jáde, dókítà ó sì dáhùn ìbéèrè yín. Ẹ̀sìn ojú òní tì yín. Bẹ́ẹ̀ tí bá a ti bẹ̀rẹ̀ ètò gẹ́lẹ́lẹ́ tí ń pè látẹ̀ nǹkan, gbogbo ìpè yín tí wọlé, gbogbo rẹ̀ mú rí. Ṣùgbọ́n ìdálù ní ìṣèlú, bí egúngún ti ń gbowó òde ibì kan làwọn atọ́kùn ti ń gba ti bòmíì. Kí n tó lè rí yín bá sọ̀rọ̀, ẹ jẹ́ n parí ètò yìí tán. Ẹ pè mí lẹ́yìn ètò àbí kẹ́ bá mi sọ̀rọ̀ lójú òpó ìtàkùn agbárọ̀káyé YouTube. Ẹ ṣe, ojú òní tí yín ó. Ẹ lè drop voice note, ìwọ́n sì kà àtẹ̀ṣe yín jáde. Ẹ ṣé púpọ̀. Dókítà wa, ẹnìkan ó fi àtẹ̀jíṣẹ́ sọwọ́ láti ìlú Abidjan ní orílẹ̀-èdè Ivory Coast. Ó ní bí ènìyàn bá jábọ́ lórí ilé tó sì ti tọ́jú ara rẹ̀ dáadáa, tára ti yá, ṣùgbọ́n tí ó ń tọ̀ tó ń jẹ́ ẹni tó ń ṣiṣẹ́ agbára, ara rẹ̀ ti yá o, tó wá ti di àkókò tí ẹni ò ń jábọ́ lọ́dọọdún, yóò máa ní ìrora nínú àgọ́ ara rẹ̀ débi pé kò ní lè dìde mọ́, tí ẹ̀gbẹ́ yóò máa dùn ún. Irú oògùn wo lèèyàn lè máa lò? Ó ní orúkọ mi ní Sunday Ọlágbadé láti ìlú Abidjan nílẹ̀ Ivory Coast.
Tí èèyàn bá jábọ́ Ibi gan tó bá ti jábọ́, tó bá ti ṣètọ́jú ara ẹ̀ tán, kò sí wàhálà.
látòrí ilé.
Ṣùgbọ́n ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà, bíi psychology ni, tó bá ti wá dé ọjọ́ yẹn, kò sí arántí pé, ah, ọjọ́ báyìí ni psychology ló fi ń fi tí ò bá kò sí nǹkan tó máa fa pain yẹn tí pain bá ti lọ.
Kò sí tí ó fàrora mọ́.
Mọ́.
Tó bá jẹ́ pé lóòótọ́ ló tọ́jú ara dáadáa.
Bẹ́ẹ̀ni. Then tí ò bá tiẹ̀ tọ́jú ara ẹ̀, kò ní dúró de ọdún kan kí pain tó wà. Kò ṣeé ṣe, pain á wà ńbẹ̀. Most of the time, psychology ni. Tó bá ti ah ìwòyí
ọdún tó kọjá.
Ni tó bá ti wọ̀n yẹn ní psychology ló lè máa feel pain, kò sí nǹkan kan.
Ìrònú rẹ̀ ló lè fa ìrora.
Bẹ́ẹ̀ni.
Ó ní ṣùgbọ́n bóyá bí ẹ̀jẹ̀ dì sí àwọn ibì kọ̀ọ̀kan lẹ́gbẹ̀ẹ́ náà àgọ́ ara, pé kí làwọn oògùn wo làwọn yẹn lè
Ẹ kò tọ́jú ara ẹ̀ nìyẹn.
Ara wọn ò tí ì yá tán.
Kò tọ́jú ara ẹ̀ nìyẹn. Tí ẹ̀jẹ̀ bá dì síbì kan, dókítà á wò ó. Tó bá ṣe nǹkan tó máa là, torí tí ẹ̀jẹ̀ bá dì síbì kan, kòkòrò lè wọnú ẹ̀. Dókítà á wò ó, tó bá ṣe lè tó wá ní láti là, hematoma wọn ń pè é, tí wọ́n bá ní láti là, tí wọ́n bá ti là á, ara á tu onítàn tó bá ti jìnnà.
Ẹ ṣeun, dókítà wa Ọlágbadé Sunday láti ìlú Abidjan. Dókítà ti dáhùn ìbéèrè yín o. Ẹnìkan ní mo kí dókítà wa o, ẹ kú iṣẹ́, ọgbọ́n yóò máa pọ̀ sí mi. Ní Amos Adéyẹmí láti Kanjí, ìpínlẹ̀ Niger nù. Ó ní àwọn kan máa ń sá fún ìbálòpọ̀ nítorí ọjọ́ ayé wọn bá lè gùn. Ṣé ó rí bẹ́ẹ̀ sà?
Ha. Ìbálòpọ̀ ò dín ọjọ́ ayé èèyàn kúrú. Kí ló fẹ́ fi dín kúrú? Òótọ́ tó wà ńbẹ̀ ni pé exercise tó tó ìbálòpọ̀, téèyàn bá ṣiṣẹ́ dáadáa, tọmọkùnrin bá ṣiṣẹ́, á dìgbà kan ọkùnrin á máa lù pì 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 pì.
Ẹ o. Bẹ́ẹ̀ ni.
Iṣẹ́ tó dáa.
Iṣẹ́ tó dáa gan-an.
Iṣẹ́ tó dáa ni.
Kábíyèsí Olódùmarè. Ẹ̀yin èèyàn lu, ẹ̀yin daddy àti mummy, dókítà ti ń dá wa lẹ́kọ̀ọ́ o tó dáa kọ́kùnrin máa ṣe dáadáa, iṣẹ́ àṣekára, pé kéèyàn ó ṣe kí ọkàn rẹ̀ ó lù pì pì pì, ó túmọ̀ sí pé iṣẹ́ ti dójú àmì. Ṣùgbọ́n àwọn kan sọ wípé bí ìbálòpọ̀ bá ti ń pọ̀ jù, pé kò ní jẹ́ kọ́kùnrin ó last láyé.
Kò sí, mi ò gbọ́ yẹn nínú ìwé kankan.
Ọ̀dà.
Mò ń sọ pé exercise dáa fún ara.
Ẹ sọ bẹ́ẹ̀.
Ẹni tó bá ń ṣe exercise tó exercise
Exercise kan tó nù. Ah, ó dáa o. Dókítà wa, ṣé bí ọkùnrin bá dé ọ̀dọ̀ obìnrin fún ṣé bí ọkùnrin kò bá dé ọ̀dọ̀ obìnrin fún ọ̀pọ̀lọpọ̀ oṣù, ṣé lè fa inú rírun fún ọkùnrin?
Kò sí nǹkan tó àìdán nǹkan wò lè fa inú rírun.
Kọkùnrin máa ṣe tiẹ̀, kóbìnrin máa ṣe tiẹ̀.
Kò ní nǹkan kan ṣe, kò dẹ̀ sí àìsàn náà tó fẹ́ fà fún obìnrin. Kò fa àìsàn fún obìnrin, kò fa àìsàn fọkùnrin.
Ah, ọ̀dà, ẹ má bínú, ẹ wọ́n ti ń ṣáájú sí mi lókè lọ́hùn wí ká máa kúrò ní abala tá a wà yìí, ká kán lu abala bòmí. Ẹ jẹ́ kí àtẹ̀jíṣẹ́ yín máa wọlé bó ṣe ń wọlé yìí. Tó bá di ọ̀sẹ̀ tí ń bọ̀, gbogbo ìbéèrè yín pátá tó ń wọlé yìí ni dókítà yóò fún yín lésì rẹ̀. Ẹ sí ojú òní tí yín o, àjọṣepọ̀ ò ní bàjẹ́. Dókítà wa, kẹ́ ẹ tó máa dánu dúró lábala tá a wà yìí, ẹ gba àwọn ọkàn tí ń wò wá lámọ̀ràn kẹ́ ẹ tó máa lọ lé.
Gbogbo ọkọ̀ tó ń wò wá, ìmọ̀ràn mi fún ọjọ́ òní ni wípé tá a bá ṣàkíyèsí pé a lómi lára, kì í ṣe sign of good living o.
Kì í sàmì ọlá.
Kì í ṣe àmì ọlá rárá. Àbí tààrí ọ̀rẹ́ wa tó jẹ́ pé ó lọ ń lo máa wú torí àfẹ́ copy ẹ̀, onítọ̀hún ò ní ìmọ̀ ni o. Ṣùgbọ́n tí a bá ní, tá a bá tẹ̀ sanra jù, ọ̀nà àbáyọ wà. Oúnjẹ tá à ń jẹ ká aṣọ, nǹkan tá à ń mu ká aṣọ, ká dẹ̀ máa ṣeré ìdárayá.
Ẹ ṣé dókítà, wọn ojú òní tì yín. Ẹ àyúnlọ àyùnbọ̀ lọ́wọ́ yẹnu, ẹ máa lọ rẹ, ẹ máa bọ̀ rẹ o.
Àmín.
Ọlọ́run Lódùmarè yóò máa pa àlọ́ àti àbọ̀ yín mọ́ o.
Àmín.
Ẹ ṣé púpọ̀, a máa rí yín bá o.
Àmín.
Ẹ pẹ́ fún wa pẹ́pẹ́pẹ́ o.
Àmín.
Ẹ yẹ èèyàn lù, ẹ wò, ẹ má ti yí kó ń bẹ̀. Mo ń padà bọ̀, ẹ jẹ́ n kọjá lọ sókè lọ́hùn. Ńgbà bá dé, Àákànlò abala tó kù lórí ètò yìí. Mò ń bọ̀ o.